Ẹ̀yin èèyàn mi, máa play fídíò kan fún wa. Kékeré náà ni mo kàn fẹ́ kẹ́ ẹ gbọ́ ibẹ̀ yẹn ni tí Awíkonko Rótìmí Daniel tí wọ́n sọ nǹkan tó ṣẹlẹ̀ ní 2018. Ó ṣe ń ṣẹlẹ̀ tí náà o. Ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́.
Color trousers. All of a sudden, he went into serious trance. He spoke in tongues for few minutes. Nígbà tó yá, ó nawọ́ sí pẹpẹ. Ó ní, "Ìránṣẹ́ mi, ìránṣẹ́ mi, ẹ̀ẹ̀mélòó ni mo ti sọ fún ẹ pé kó o má gbé ohùn àdúrà sí mi mọ́ lórí ọ̀rọ̀ Nàìjíríà?" We were all afraid. We thought we had seen it all. The man answered, "Ẹ̀ẹ̀mẹrin ni, Olúwa mi." Kí ló dé tó ń ṣe àìgbọràn sí mi? Ṣé o fẹ́ jẹ́ kí ẹ̀mí èmi Ọlọ́run dágbére fún ẹni? It was a very tough night for everybody on that mountain. Kí ló dé tó ń ṣe àìgbọràn sí mi? Kí ni mo ti sọ fún yín lórí òkè nípa ọ̀rọ̀ Nàìjíríà? Nínú ìbínú èmi Ọlọ́run ni mò ń mú Nàìjíríà bọ̀ wá síbi ìparun. Nínú ìbínú èmi Ọlọ́run ni mo sọ irú ìtàjẹ̀sílẹ̀ tẹ́ ẹ̀ tí ìrírí lórílẹ̀‐èdè yìí ni mo sọ kalẹ̀. Ẹ mọ̀ gbélé gbọ́. It was a very powerful message. Ó ní ìbínú èmi Ọlọ́run ò sọ̀kalẹ̀ sórí Nàìjíríà torí àwọn politicians, ṣùgbọ́n torí àwọn tó pera wọn níránṣẹ́ èmi alàyè, so that you will know the source of our problems in Nigeria. Mo rántí pé everybody ṣe dijú ńjọ́ yẹn, èmi lágídí díẹ̀, kọ́lọ̀ mọ̀ jẹ́ kágídí mi kó bá mi ni. Bí ohun máa yẹn ṣe rinlẹ̀ tó, àyè ṣé wọ́n gbé microphone sí máa yìí lẹ́nu ni tàbó gbé mi? I wanted to find out because the vibration was too much. Ó wá nawọ́ sí orí pẹpẹ. Ó ní, "Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí pẹpẹ yìí, ẹ la ojú ẹ̀mí yín. Bẹ́ẹ̀ ṣe wà níbi ìpéjọpọ̀ àdúrà yìí, ṣé èmi Ọlọ́run alàyè ni mo rán ẹni báyìí báyìí?" Ó dárúkọ pásítọ̀ ńlá mẹ́jọ ní Nàìjíríà tí mi gbúdọ̀ mọ́ dárúkọ torí nǹkan tán pè lẹ́mìí ni. The law does not consider spirituality except concrete evidences. Ó dárúkọ ọ̀pọ̀, ó dárúkọ ọ̀pọ̀ nínú àwọn tẹ́ ń pè ní bàbá wa nínú Olúwa lẹ́nu. Ó dárúkọ mẹ́jọ, ó wá dákẹ́. Ó ní, ṣé èmi Ọlọ́run alàyè ni wọ́n wọ aṣọ ẹgbẹ́ awo tí wọ́n ń lọ dájọ́ fún? Ṣé èmi Ọlọ́run alàyè ni mo béèrè ẹran ajíyọ̀ lọ́wọ́ wọn? Ẹ jọ̀ọ́, kí ló ń jẹ́ ẹran ajíyọ̀? Our family members are missing today.
Ah, ta lè nìyàn Ọlọ́run o? Ah. Ṣèbẹ́yìn náà gbọ́ mọ̀ pé tí àwọn kan ṣe máa fọ́, wọ́n ṣe máa sọ pé, "What is nonsense? What she's saying is saying nonsense, is saying." Àánú yín ṣe kí ni? Àánú yín ṣe mí. Ṣèbẹ́yìn náà gbọ́ nǹkan tó sọ wípé ìgbà tí bàbá yẹn máa sọ ọ̀rọ̀, ó ní òun sọ yí pé kí.
Pásítọ̀ yìí má gbàdúrà fún Nàìjíríà mọ́. Ṣé mọ̀ wípé àwọn tá à ń ṣe Yorùbá àti títà à ń sọ wípé ọ̀rọ̀ Nàìjíríà ti kúrò ní ọ̀rọ̀ ẹgbẹ́ ká máa gbàdúrà? You said it. Ọ̀rọ̀ Nàìjíríà ó ti kúrò pé ẹ gbóhùn sókè, ẹ jẹ́ ká gbàdúrà fún Nàìjíríà. Kò ní í da fún gbogbo yín tẹ̀ ń gbàdúrà fún Nàìjíríà yìí. Ọ̀rọ̀ Nàìjíríà ti kúrò ní ká fi a máa gbàdúrà, káwọn pásítọ̀ kan máa gbàdúrà. Ṣe bẹ́yìn náà gbọ́ náà? Ṣé kí tó máa sọ̀rọ̀ fún mi, kí tó máa sọ̀rọ̀ anyway, a máa sọ náà ni. Ipe ìbínú òun Ọlọ́run wà ní orí gbogbo ìtàjẹ̀sílẹ̀ tó ń ṣẹlẹ̀, Elédùmarè mọ̀ sí i. Àwọn wọn ló wá ń fa wàhálà tó ń ṣẹlẹ̀ bí òṣì àwọn pastors yìí náà ni. Àwọn náà ló ń dá wàhálà. Ṣe bẹ́yìn náà gbọ́ nǹkan tó sọ náà? Ìpè ṣé òun Ọlọ́run ni àwọn pásítọ̀ yìí wọ aṣọ awo tí wọ́n fi ń ṣe oríṣiríṣi fóun? Ṣóun Ọlọ́run ni àwọn pásítọ̀ náà ń fi ẹran ajíyọ̀ ṣe kí ló ń? Oh my God, ẹ̀yin náà gbọ́ náà. Kí ni àwọn pastors, kí ni ẹran ajíyọ̀ wá tí ọwọ́ wọn? Oh, no wonder toríṣiríṣi kan fi ń ṣẹlẹ̀ nílé Ọlọ́run. No wonder tí Nàìjíríà ò fi lè lọ. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan fún yín lẹ́nìí. Ó máa dàbí pé kí ni woman yìí sọ, just go and sit down. I'm not sitting down, I will say it. Ṣé àwọn pé mi ìdárúkọ anybody o? Because tó bá wá fún mi, ó máa tẹ́. Bẹ́ẹ̀ ni, because the way bó ṣe ń pa èèyàn ní Nàìjíríà yẹn, ó ti pọ̀ jù. Tó bá wá fún mi, ṣe pé ó máa tẹ́. Excuse me, àwọn tó pa èèyàn wọn ṣọ́ máa sọ fún yín pé wọ́n Nàìjíríà dáa? Ẹ jẹ́ sọ kankan, mo máa sọ ẹ̀rí pé mo fò daṣọ mi. I'm not mentioning anybody so that you won't say, "Oh, he's talking to my pastor. Oh, he's pushing my." I will not put any picture of pastor there. Yes. Now let me tell you one thing. Ṣé rí, mi ò dárúkọ o, lórí gbogbo pastors tó wà Nàìjíríà, gbogbo yín pátápátá tẹ́ jẹ́ tẹ́ wà ní higher place àbí higher place àbí whatever place tẹ́ wà yẹn, gbogbo yín tẹ́ wà ní òkè òkè òkè, àwa làwà ń bẹ̀, àwa l'Ẹlẹ́dùmarè ìgbélé ayé lọ́wọ́ àwa. Mò ń bọ̀, ẹ ti rí, mo ti lọ mú máìkì wá fún yín. Àwa làwà ń bẹ̀, àwa l'Ẹlẹ́dùmarè ìgbélé ayé lọ́wọ́. Ẹ ṣe àlèlú mi ṣáà dárúkọ ẹnì kankan. Mo ṣáà ń sọ̀rọ̀ mi ni. Ṣẹ̀rọ̀rọ̀ tí mò ń sọ yìí, when you understand, ó máa yé yín. I always say it. Ṣe rí ọ̀rọ̀ mi, coded lọ̀rọ̀ mi o, coded òun ni ọ̀rọ̀ mi. Tó bá dẹ̀ understand, wàá máa yí ẹ. Ṣe rí gbogbo àwọn pásítọ̀ ńláńláńláńláńlá yìí yẹn, tó yẹ pé àwọn náà rí gbogbo àwọn president, governor, gbogbo wọn lọ́mọ̀. Mi ò dárúkọ, ẹ ṣáà rí pé mo tẹnu mọ́, mi ò dárúkọ, mi ò dárúkọ yẹn anybody o. Ẹ wọ́n ní ẹ ṣe àlèlú. Mi ò fẹ́ lo tone táwọn kan máa ń lò kẹ́ máa sọ, "Oh, you are talking about." No, I'm not talking about him, I'm just talking about myself, okay? Ọ̀rọ̀ mi jọ bí ẹ̀rín ni, kò dẹ̀ ṣe, because I'm still going there. Ẹ gbóhùn àdúrà sókè, ẹni kí ilẹ̀ Nàìjíríà, ẹni gbàdúrà fún ilẹ̀ Nàìjíríà pé kó ṣe rere. Meanwhile, àwọn pastors yìí, àwọn ló ń lo ẹran ajíyọ̀. Meanwhile, àwọn pastors tó ní kẹ́ gbóhùn àdúrà sókè fún ilẹ̀ Nàìjíríà pé ìtàjẹ̀ sílẹ̀ tó, àwọn gan ló ń tẹ̀jẹ̀ sílẹ̀. Ṣé rí, ní ìgbà tí àṣírí pastors mi bá máa tú, ilẹ̀ afẹ́ lànà afẹ́ á dàbí pé ilé ayé fẹ́ parẹ́ ni. A ní yẹn ṣe mí tí ìbẹ́ gbọ́n nǹkan tó ń sọ náà.
Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, bí wọ́n ṣe ń pààyàn lóríṣiríṣi, àwọn pastors yẹn lọ́wọ́ sí. Lọ́nà wo? Ṣèbẹ́yìn náà gbọ́ pé wọ́n ń lo ẹ̀rọ àjíyọ̀. Now, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ gangan ni wípé I will say it. Ṣé ní gbogbo àwọn pásítọ̀ ẹni pé mò ń tẹnu mọ́ gbogbo àwọn pásítọ̀ ńláńláńláńláńlá yìí yẹn, mò ń tẹnu mọ́ pé mi ò dárúkọ anybody. Tó o bá wá fún mi, o máa tẹ́. Mò ń tẹnu mọ́ o. Ọ̀rọ̀ mi, àwọn tó máa ní òye lọ̀rọ̀ mi máa yé o. Tó o bá wá fún mi, wàláhì, o máa tẹ́, máa jáde fún ẹ gidi ni. Àwọn pastors ńláńláńláńlá nìyẹn tó wà ní gbogbo Nàìjíríà pátápátá, kan ṣe mass burial fún wọn. I'm sorry to say, even though let me say I'm sorry, I'm not sorry to whatever. Ẹ kó kí lóbìnrin yẹn sọ pẹ̀lú ọ̀rọ̀ tí mo gbọ́ yìí, kó ṣe mass burial fún gbogbo àwọn pastors yẹn, we see bí Nàìjíríà ṣe máa rí. Ṣe ti máa ń rẹ́rìn yìí? I know what I'm saying. Yes. Mi ò dárúkọ o, because àwọn pastors yìí ló wà bí Nàìjíríà ṣe rí di òní olóòní. Now ẹ máa ní, in what way? Okay. Ṣé mọ̀ wípé tí àwọn politicians yìí bá fẹ́ di governor, president, whatever, senate, whatever tó máa fẹ́ di, wọ́n máa ń lọ sọ́dọ̀ àwọn wòlíì, ọ̀dọ̀ àwọn pastor lọ́lá láti lọ máa gbàdúrà. Tí wọ́n lọ sọ́dọ̀ wọn ni ìmọ̀ tó bá dẹ̀ ti rí nínú ọdún fún àwọn pé à tí pásítọ̀ tó ti wẹ́jú ti rí pé à governor yìí kò yẹ kó di governor, ṣùgbọ́n torí pé yẹn bá ti kọ́kọ́ gbowó síwájú, wọn náà ló máa jẹ́. Wọ́n tún ṣe kí ni? Wọ́n tún fẹsẹ̀ awo tì í. Ó mà ṣe o. Ẹ̀yin aláwọ̀, ẹ má bínú o, ẹ̀yin náà wà ń bẹ̀ o. Ẹ̀yin aláwọ̀, ẹ̀yin babaláwo, ẹ̀yin náà wà ń bẹ̀. Títí yín gan ló pọ̀ jù. Yes, because téèyàn ò bá ṣoògùn fún wọn ni wọn ò ní wọ́n máa wá ìta láti wá máa lọ ẹran jẹ, láti wá máa ṣe oríṣiríṣi nǹkan tó ṣe. All those pastors, all those ìmáàmù ńláńlá yẹn, gbogbo wọn pátá ló wà nídìí ìbàjẹ́ bí Nàìjíríà ṣe rí ní. No wonder tó fi fẹ́ jẹ́ kí Yorùbá lọ, because tí àwọn politicians bá ti wá sọ́dọ̀ yín, wọ́n á wá sọ fún yín pé báwọn sọ fún àwọn ọmọ ọ̀dọ́ yín kó máa dìbò fún APC, àbí kó máa dìbò fún DP, PDP, àbí kó máa dìbò SPP, whatever. Ẹ́ wọ́n máa wá sọ́dọ̀ yín, wọ́n máa sọ pé sọ fún àwọn ọmọ ìjọ yín wípé kán ṣe kíní kan, kíní kan, kíní kan, kán dìbò fún àwọn, kan ṣe gbá kan. Àwọn ọmọ ní ẹgbẹ́ wọn àdúrà sókè pé kí lágbájá wọlé. Ìgbà tó máa ń ṣèyẹn, ẹ lè má rí i. Wọ́n ní má worry, ó máa wọlé. Wọ́n tún fẹsẹ̀ létọ̀. Yahoo ní babaláwo, ó lè lẹ́ everybody, ẹni lẹ́bọ́n má lè bàrà o. Ó yá gẹ̀ẹ́n, ọ̀rọ̀ mi kàn dàbí ẹ̀rín ni, but I will say it, kì í ṣe ẹ̀rín. Ó lè ní gbogbo yín, ẹ̀yin pastors ńláńláńlá tẹ́ ẹ̀ jẹ́ kí Nàìjíríà pín, tẹ́ ẹ̀ ń báyé Nàìjíríà jẹ́. Ó lè ní gbogbo yín. Yahoo ní babaláwo, ó lè ní everybody yín. Láyé àtijọ́, kò sí nǹkan tó ń jẹ́ pé wọ́n lu ẹran jiyọ̀ fi ṣe anything. No wonder tí yahoo yahoo pọ̀ ńlẹ̀ nísìn. No wonder tó oríṣiríṣi kan ṣẹlẹ̀ ní Nàìjíríà. No wonder tó pé àwọn pásítọ̀ kan ló tún máa ń mú àwọn ọmọ ìjọ lọ sílé babaláwo. Ẹ máa mú wọn lọ sílé babaláwo, ẹ máa mú wọn lọ sílé oníṣègùn. Ṣùgbọ́n àwọn pásítọ̀ kan náà sọ fún yín pé náà sọ pé yẹn pásítọ̀ ó yá, 50-50 ni wá ṣe miracle. Tí bá ti ń pè ẹ̀kọ́ tó bá ti sọ, tí bá ti sọ, tí miracle bá ti ń ṣẹlẹ̀, àjọ máa kún yẹn ní 50-50. Ṣùgbọ́n àwọn pastors nìyẹn. Mo ń sọ yín pé ṣe rí nǹkan tó ba Nàìjíríà jẹ́ di èyí eléyìí, òun ní ẹ̀sìn Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí àti àwọn àbáláyé. Mo ń sọ fún yín pé kẹ́ má wà fún mi tẹ́ bá fẹ́ ṣorí burúkú. Ẹ má bínú o, torí inú ń bí mi gidi ni, because ẹni tó bá dé bá ló máa mọ̀. Ẹ̀yin babaláwo, ẹ̀yin oníṣègùn, ẹ̀yẹ ṣoògùn fáwọn pásítọ̀ mọ́, ẹ̀yẹ ṣoògùn fáwọn ìmáàmù mọ́ náà. Ẹ̀yin títorí pé kò tẹ́ fẹ́ jẹ, ẹ̀ ń ṣoògùn fáwọn pásítọ̀, ẹ̀ ń ṣoògùn fáwọn ìmáàmù. At the end of the day, wọ́n tún padà wá bú òrìṣà yín, wọ́n tún padà wá.
Nàìjíríà jẹ́ níbi tó dé. Ìwọ́n tó bá yìí sọ pé Nàìjíríà, e go better, e go better in your dream, in your dream, just be dreaming it, just be dreaming it, kó máa dream rẹ̀ lọ. You see the fact. Ìwọ́n tó lóun pè wọ́n á sọ yín pé lóun pè ẹ́ àgbo kan rárá gbóhùn kékeré kan, wọ́n á ti sáré lọ dá church lẹ̀. At the end of the day, wọ́n á máa wá babaláwo tó máa fi tì nídìí lọ. At the end of the day, wọ́n á ní kẹ́ ẹ máa bá gbogbo obìnrin sùn, kẹ́ ẹ máa fi wọ́n ṣoògùn. Ṣé àwọn ọmọ mention anybody? Ẹ ṣọ́ ara yín o. At the end of the day, àwọn máa bọ́ orí èèyàn, ọwọ́ èèyàn, ẹsẹ̀ èèyàn lọ́wọ́ pastors, lọ́wọ́ àwọn imam. Kí ló dé tá ìjẹ́ kó dúró lé kúránù wọn? Ṣùgbọ́n sọ nípa agbára wà ní kúránù. Kí ló dé tí wọ́n dúró lórí kúránù wọn? Kí ló dé tí wọ́n dúró lórí báìbù wọn? Kí ló dé tí wọ́n tó ẹ̀yìn oníṣẹ̀ṣe lọ tẹ́yìn oníṣẹ̀ṣe náà dẹ̀ ṣe fún wọn? Ṣe eré ẹ̀yìn oníṣẹ̀ṣe tó jẹ́ pé iṣẹ́ ibi lẹ̀ ń ṣe, ẹ̀yin pásítọ̀ ńlá tó jẹ́ pé ẹjọ́ ń ṣe iṣẹ́ ibi ni, ẹ̀yin ìmáàmù ńlá tó jẹ́ pé gbogbo yín jọ ń ṣe iṣẹ́ ibi ni, ó yẹ kó ṣe mass burial fún gbogbo yín ni. Because a rí ìlú tó jẹ́ pé wọn ò mú ẹ̀sìn lórí bí wọ́n ṣe mú ẹ̀sìn lórí tó ní Nàìjíríà, ìlú wọn dájú Nàìjíríà yìí lọ. Ṣùgbọ́n wọ́n sọ wípé ìlú tán ti ń gbàdúrà jù, ìlú yẹn gan gbọ́dọ̀ dáa ni, ìlú yẹn gbọ́dọ̀ tòrò bí omi àmú ni, ìlú yẹn gbọ́dọ̀ tòrò bí omi àjípọn ni. Ẹ́ wọ́n ní ìlú tí ẹ̀sìn pọ̀ jù sí, ìlú yẹn gan ló gbọ́dọ̀ dáa jù, ìlú yẹn gan ló yẹ kó máa jẹ́ ilẹ̀ mímọ́ jù, isn't it? Ẹ wá wo Nàìjíríà, láàrin street kan lásán, ẹ máa ka church bíi 50, 100 ńbẹ̀. Ẹ wọ àwọn Iran gbogbo wọn tí wọ́n gbé ẹ̀sìn lórí, ẹ wo bí country wọn ṣe rí. Ẹ wo Nàìjíríà tó gbẹ́sìn lórí, ẹ wo bí country wọn ṣe rí. And we have the resources. Ṣùgbọ́n wọ́n ti fi àdúrà, wọ́n ti fi bá orí ẹlòmíì jẹ́ nu yín débi pé kò wọ́n, you don't even know what is right or what is wrong. Nǹkan tí pásítọ̀ wọn bá ti sọ báyìí lábẹ́gẹ́. Ìtorí ẹ̀ gbọ́n ṣe rí àwọn máa ṣe o. Àwọn ẹ̀sìn yín méjèèjì, wọ́n ti jẹ́ kí àwọn ènìyàn believe pé Yorùbá ò lè dá dúró, which is lie. Jẹ́ fling ló mọ̀ sọ́yìn báyìí. Àwọn ẹ̀sìn yín, wọ́n ti teach, ẹ ti kó àwọn ọmọ ìjọ yín débi pé ẹ ti kó àwọn ọmọ ìmáàmù yín débi àwọn ọmọ mùsùlùmí àbáwọn ọmọ ilé yín débi pé Nàìjíríà ní pé kò lè pín. Láti sọ ìtẹ́ bá gbọ́dọ̀ Yorùbá ṣùgbọ́n lọ́dọ̀ àwọn ẹlòmíì, wọ́n ní àkíní ṣó máa wá pín ni, bó ló ṣe fẹ́ pín? Kò lè pín, kò pín, ṣèbí kò tí ì pín báyà bí ẹrí kan tó ń fojú yín rí. Ó máa tó họ bó gbogbo yín báyìí, ó máa tó họ bó yín lójú. Àwọn ìlú mi tó jẹ́ pé àwọn ẹ̀yà abẹ tó jẹ́ pé wọn ò tó ẹ̀yà Yorùbá gan lásán, wọ́n ń dá dúró as a country. Ṣùgbọ́n àwa bó bọ́ pa bó bó bù lẹ́sẹ̀ àti àwọn pastors kọ̀ọ̀kan nínú yín. Pẹ̀lú gbogbo oríṣiríṣi tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ṣèbí ńgbà tí wọ́n sọ pé ẹ tí gbà tí Buhari wà bẹ́ẹ̀, tí pásítọ̀ yín tí Buhari sọ pé ẹ ṣọ́ọ̀ṣì náà máa sanwó tá ṣèbí pásítọ̀ yín kan lọ bá Buhari ńgbà náà, mi ṣàdárúkọ anybody. Àní ó lè lé everybody, ẹni lẹ mọ́ bá ní bàrà o. Gbogbo yín, ilẹ̀ dẹ̀ máa mọ́ bá yín jọ kan. Ó ti ń dínkù díẹ̀díẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ pé Yorùbá ò ní lọ, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ń pa àwọn ọmọ lẹ́kúnjayé, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ń ṣe ìwà abi, tẹ́ ẹ ń ṣe iṣẹ́ ibi lórí àwọn ọmọ ọlọ́mọ, gbogbo yín pátápátá, ilẹ̀ á tó mọ́ bá yín. Ilẹ̀ á tó ṣe kí ni? Ilẹ̀ á tó mọ́ bó ṣìkà yín. Ẹ jẹ́ kí n sọ pé fún yín, kò sóhun tán, kò sí. Àwọn Yorùbá máa sọ pé adìyẹ ìranà kì í ṣohun àjẹgbé. Ẹ máa pọ̀ ọmọdé sọ pé iye 20 ọdún báyìí, a máa ṣe kí ni? A máa jóni lọ́wọ́ fẹlifẹlifẹli. Wọ́n ń pa èèyàn lọ́tún, Wọ́n ń pe èèyàn lọ́sì. Àwọn bàbá yín nínú Olúwa, àwọn pastors yín nínú Olúwa, kí ló dé tán lè bá lọ bá Tinubu pé a Tinubu, nǹkan báyìí, ẹjọ́ dínkù, nǹkan báyìí, ẹ má jẹ́ ó ṣẹlẹ̀ mọ́? Àbí private lẹ́ ló ń bá wọn ni? Òun náà mò ń sọ yín pé àní ẹ̀sìn Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí àti àbáláyé yín, ẹ̀yin especially ẹ̀yin tẹ́ ń ṣe oògùn fáwọn pastors yìí, ẹ̀yin lẹ́ bà Nàìjíríà jẹ́ débi tó dé. Ó dẹ̀ ti wá dójú ẹ̀ po ṣe ní Nàìjíríà, ó máa fọ́jú pátápátá báyìí tó jẹ́ pé àánú yín ṣe mí, torí pé ẹ ṣì ń rá àwọn celebrity kankan kankan, àbí ẹ ṣì ń rán pé wọ́n ṣì ń function, wọ́n ṣì ń function, ẹ ṣì ráwọn ibì kankan tó ṣì ń function. Àánú yín ṣe mí, wọn ò tí ì dé bẹ́ẹ̀ ni, wọn ò tí ì wá jẹ yín débẹ̀ ni. Ìgbà tó máa jẹ yín débẹ̀, ara ojú yín máa bó. Bẹ́ẹ̀ mo sọ fún yín, ojú yín máa ṣe kí ni? Ó máa bó. Ṣẹlẹ̀ nígbọ̀n ni. Kí ló dé tí ẹ̀yin ò preach nínú ṣọ́ọ̀ṣì yìí pé à ẹ jẹ́ kí Yorùbá lọ, ẹ jẹ́ kí kálukú máa lọ? Meanwhile, gbogbo wa náà tẹ́lẹ̀ náà kò ń ṣèdè kan náà là ń sọ. Ẹ̀yin pásítọ̀tì, ẹ̀ ní sọ̀rọ̀. Ẹ̀yin mọ́ọ̀mù, ẹ̀ gbẹnu dákẹ́, ẹ̀ ní sọ nǹkan kan torí pé kò tí ì dọ́dọ̀ yín, àbí? Ibẹ̀ ni pásítọ̀ kan ti sọ pé òun ti generation òun ò lè jẹ̀yà mọ́. Pásítọ̀ kò ní pásítọ̀ máa sọ bẹ́ẹ̀ nínú tó ṣe hallelujah, oh my, praise the Lord, clap for Jesus. Kò ní da fún yín àtàpàtẹ́wọ́ àkàndùn yóò mú yín lọ́wọ́ pẹ̀lú ọwọ́ tẹ fi ń gbá pàtẹ́wọ́ yẹn. Ẹ̀yin ń lọ sínú rural area, ẹ̀ ń mú àwọn ọmọ ọlọ́mọ ẹ̀ pa wọ́n. No wonder tó jẹ́ pé àwọn tó ń jíyàn gbé máa ń sọ yí pé à tí wọn bá tètè wá san owó tí wọ́n dá fún wọn yí pé kí wọ́n wá san, yí pé wọ́n máa gé ẹran ara wọn ní ìsìn, wọ́n máa ta fáwọn èèyàn. You think say na only pastor dem dey sell am for? Dem dey sell am for imam as well. Even àwọn babaláwo ìkáyìn yẹn náà. Kí ló dé? Ìjọ wo la fẹ́ ṣe gbogbo nonsense yìí dà? Ọ̀rọ̀ bóyá kò kàn ẹ́ lé ní àbí ó máa kàn ẹ́ lọ́la. Mọ̀kànlọ́kàn ló yẹ kàn ó. Wọ́n máa ń sọ pé òye tó kan ara àwò ó ń bọ̀ wá kan ara ẹ̀dẹ́. Ẹ̀yin pastors, àánú yín ṣe mí. Ṣe rí ìyà àwọn ẹlòmíín yín, ó sì wà nínú kúnà báyìí, wọ́n ó wà nínú fridge, ó sì ń tutù, ó sì ń tutù báyìí ni. Ṣé onígbà tó bá máa ṣí báyìí, àánú á ṣe yín. Ẹlòmíín àlànà kò ní lè pàdé. Ṣùgbọ́n ọ̀nà yìí náà gbọ́ yìí, bẹ́ẹ̀ náà gbọ́ ni. Kí ló dé tí ẹ jẹ́ kí Yorùbá lọ? Kí ló dé tí ẹ ń di Yorùbá mọ́lẹ̀? Kí ló dé tẹ̀ ń dènà ọ̀dọ́ ọmọ ọkọ? Kí ló dé tẹ̀ ń dènà ọ̀dọ́ ọmọ ọkọ, tẹ̀ ń ṣílẹ̀kùn fáwọn ọmọ àlè? Kí ló dé tí gbogbo yín sùn tẹ kọrí síbi kan nígbà tó jẹ́ pé ẹgbẹ́ àwọn ni gbogbo yín jọ wà? I'm not sorry to say. Ìṣàdárúkọ yín, ìṣàdárúkọ anybody. Ìtorí ló fi jẹ́ pé ẹ̀rí yín pé ìmọ̀ yín ṣọ̀kan and you don't even do anything about it because you are using it. Àbí you are not using it ni? Kí ló dé tẹ̀ ṣe fídíò ẹ̀yin pastors ńláńlá yẹn, ẹ̀yin ìmọ̀ọ́mù ńláńlá yẹn? Kí ló dé tẹ̀ ṣe fídíò kẹ́ lọ bá kí gbogbo yín lọ bá Tinubu? Ẹ̀yin babaláwo yín ńláńlá yẹn, kí ló dé tẹ̀ ṣe kíní tẹ̀ lọ bá Tinubu pé kó dáwọ́ kíní ìdúró? Òun ṣáà ló òun ló láṣẹ lórí Nàìjíríà. Kí ló dé tẹ̀ lọ bá pé kó sọ̀rọ̀ báyìí síta náà? Torí wípé ẹ mọ̀ wípé tí Tinubu bá dáwọ́ nǹkan báyìí dúró, ẹ̀yin pastors, ẹ̀yin ìmọ̀ọ́mù, ẹ̀yin ababaláwo burúkú ibi ṣàpé mọ̀ là o, ẹ̀yin babaláwo ibi, ẹ̀ ní rẹ́ran ajíyọ̀ fi ṣe nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe. Àánú yín ṣe mí. Ẹ ní rẹ́ran ajíyọ̀ lò mọ́ torí ẹ̀ lẹ́ẹ̀ fi ṣe nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe. You don't do the needful. Instead of you to do the needful and you don't do it. Ó wọ́n lójú yín máa họ́ bó.
Ẹ̀rín kan pa mí, màá sọ, ẹ má worry. Torí pé ẹ mọ̀ wípé ẹ jẹ́ kọ́kọ́ ló báyìí pé ohun tá à ní gbà lólówó, tálíkà láti ń kọ́. Torí ẹ̀ mọ̀ pé gbogbo, ah, mo fẹ́ sọ̀rọ̀ kò mi fẹ́ sèyìnbó sí, torí pé mọ̀ pé gbogbo nǹkan tẹ̀ ń ṣe, tí Yorùbá bá nation bá dúró, kò ní sí gbogbo nonsense tẹ̀ ń ṣe yẹn mọ́. She's true. Kò ní sí, kò ní sí rárá ni, because we monitor you back to back. Gbogbo nonsense tẹ̀ ń ṣe yẹn, kò ní sí yẹn mọ́. Ẹ lọ lẹ́lòmíì ń gbọ́n ní salary tẹ́ máa ní kó máa dá ìdá mẹ́wàá fún yín every time. Ẹ̀yin pásítọ̀ rádaràdà, iṣẹ́ yìí ń yọ̀ ìdá mẹ́wàá nínú ìdá mẹ́wàá ni. Are you? Ìdá mẹ́wàá nínú ìdá mẹ́wàá ni pásítọ̀ kò ní máa sọ pé owó tí generation òun máa jẹ òun ti ní. Ẹ jẹ́ kó rí wọ́n pé Nàìjíríà rẹ ní brain now. Torí ẹ mọ̀ wípé tí Yorùbá Nation bá délé ni, òpin máa dé bá ìwà àbàjẹ́ yín. Bẹ́ẹ̀ dẹ̀ ni òpin máa dé bá ìwà ìbàjẹ́ yín. Gbogbo iṣẹ́ ibi tẹ́ ń ṣe, òpin máa dé bá. Kò sí nǹkan tó jẹ́ àṣegbé nílé ayé, àṣepamọ́ ni. Wọ́n dẹ̀ máa ní iye ogún ọdún àwọn ṣe kí ni a máa jó ní lọ́wọ́ fẹ́lí fẹ́lí. Òpin máa dé bá iṣẹ́ ibi tẹ́ ń ṣe níjọ́ kan, òpin máa dé bá. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Either you like it or not, Yorùbá Nation is going to stay. Yes. Because iṣẹ́ ibi tẹ́ ń ṣe, ṣèbẹ́yìn náà rí báyìí pé iṣẹ́ ibi tí ẹ̀yin pastors ń ṣe, ó dòdò Elédùmarè ló jẹ́ kí Elédùmarè máa fìyà jẹ gbogbo yín papọ̀. Nǹkan tó kàn wá dùn mí ni pé ẹ̀yin àwọn tálákà ló ń jẹ̀yà bẹ̀. Ẹ̀yin náà ní tiyín lábẹ́ aṣọ o, ẹ̀kọ́ ń bò mọ́ra ni. Kò ṣeé sọ síta. Àti gbọ́ pé pastor ní issue with kidney problem, àti ń gbọ́ pé pastor ní ulcer, àti ń gbọ́ pé pastor òun gbọ̀n, òun tọ̀ lé, òun yàgbẹ́ sára. Àìmọye àwọn pásítọ̀ yìí mi tó ń di pampers ẹ́. Ṣáwọn pásítọ̀ yóò de pampers ni? Ẹ sọ náà, ẹ ní lè sọ. Ń di pampers. Ọ̀rọ̀ mi dàbí pé mo catch cruise, mo catch cruise. I'm bringing something outside from it. Iṣẹ́ ibi tí yín, Elédùmarè wá ń fi ìyà jẹ gbogbo ọmọ Nàìjíríà torí iṣẹ́ ibi ẹ̀yin pásítọ̀ yìí. Gbogbo yín pátá báyìí lè máa kẹsàn-án ẹ̀. Olórin kan ní ẹ̀san áké o, ẹ ò lè mú jẹ. Mo sọ síwájú lẹ́ẹ̀kan pé gbogbo ẹ̀yin pastors ńláńlá, gbogbo ẹ̀yin mọ́mù ńláńlá, gbogbo ẹ̀yin babaláwo ńláńlá tẹ̀ ń ṣiṣẹ́ ibi fún àwọn pásítọ̀ yẹn, kọ́ ṣe mass burial fún gbogbo yín ni. Ṣé mo parọ́ ni? Mo parọ́, ẹja sòótọ́ ọ̀rọ̀. Màá tún tún sọ, ṣé ní gbogbo ẹ̀yin pastors ńláńlá yẹn, gbogbo ẹ̀yin ìmáàmù ńláńlá yẹn, gbogbo ẹ̀yin babaláwo ńláńlá tẹ̀ ń ṣiṣẹ́ ibi fún àwọn tó ń pera wọn lójíṣẹ́ Ọlọ́run tó jẹ́ pé òjíṣẹ́ èṣù nìyẹn, ó yẹ kó ṣe mass burial fún gbogbo yín dànù dànù ni. Ìgbà yẹn ni everything tó lè bẹ̀rẹ̀ tó lè balance ní equation ma balance. Ẹ̀yin oníṣẹ́ ibi, wọ́n máa kọ́ ni mo ń wò kó tó kó kàn lọ bọ́ta kó dé lásán, wọ́n ti gé orí ìyá ẹ̀. Obìnrin kan, àkọ́bí ọmọ ẹ̀ lọ́wọ́ lórí Oríyọmí Hamzat dá ọmọ ẹ̀, wọ́n dẹ̀ gé, wọ́n gé ọwọ́ ẹ̀, wọ́n gé orí ẹ̀, wọ́n gé private part ẹ̀, wọ́n gbé lọ. Kí ló fi ń ṣe? Lára àwọn pastors yín kankan kankan máa ní ìdí ẹ̀, àbí? Kò sí wàhálà, kò sí wàhálà. Mò ń retí comment yín o, mò ń retí comment yín dáadáa. Ṣé orí ìwọ tó bá comment tó yẹ kó comment lọ́wọ́ yìí, máa fà ẹ́ bọ́ta, máa fà ẹ́ bọ́ta pé yes, ara wọn ní ẹ́, ara oníṣẹ́ ibi ní ẹ́, torí pé kò tí ì dọ́dọ̀ ẹ. Tó bá dọ́dọ̀ ẹ, wàá mọ bó ṣe rí. Ògbọ́n náà fi iná jó rẹ wò kó tó fi jọ́mọ ẹlòmíì. Ẹ̀yin pastors tẹ́ ń lo ẹran ajíyọ̀, Ẹ lọ wá nínú dictionary, ẹ lọ Google ẹ, ẹ mọ nǹkan tó ẹ mọ̀ tó mẹ́ran ajíyọ̀. I don't need to say that. I don't need to translate. I don't need to. I'm not a Google translator. Hmm? Kí ni ẹran ajíyọ̀ ń wá dọ́wọ́ àwọn pastors? Kí ni ẹran ajíyọ̀ ń wá dọ́wọ́ àwọn ìmáàmù? Kí ni ẹran ajíyọ̀ ń wá dọ́wọ́ àwọn babaláwo, àwọn oníṣègùn èké? Ṣebí Ifá máa ń ṣòótọ́ ni, ṣùgbọ́n pẹ̀lẹ́ pẹ̀lẹ́ ń ṣèké. Kí ló dé tọ́pẹ̀lẹ́ ń dalẹ̀ Yorùbá? Kí ló dé tí Ifá ń dalẹ̀ Yorùbá? Kí ló dé? Oh my God! Ẹ sọ̀rọ̀ torúkọ ẹ̀yin babaláwo náà, ẹ̀yin oníṣẹ́ ibi ni o. Mi ò sọ ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́, mo mọ̀ pé àwọn babaláwo tó wà, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ ibi fún àwọn pásítọ̀ ni mo ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Kí ni ẹran ajíyọ̀ wá dọ́wọ́ yín ta lẹ fi ń ṣiṣẹ́ fún? Tẹ bá lọ sí orí TikTok, ẹ rí báwọn kan ṣe máa ń sọ̀rọ̀, àwọn babaláwo yẹn máa ń sọ̀rọ̀ pé à pásítọ̀ kan máa ń wá sọ́dọ̀ àwọn, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ni bàbá òun máa ń ṣe fún wọn. Mélòó la fẹ́ wa máa gbé wá fún yẹn? Á gbé wá fún yẹn náà láàyè bàtà máa gbé mi wá báyìí. Ẹlòmíà máa sọ nonsense ní àwọn agbẹ́ ẹjọ́ ẹ̀kọ́. Ẹlòmíà rí ọmọ ẹ̀ réréré láti baby, láti 9 months, 1 year, 2 years, 25 years, 30 years, á dàgbà tó wájà wájà pàdánù, wá fi ṣe oríṣiríṣi nǹkan tó fi ń ṣe. No, and you are calling it one Nigeria. Gbogbo ẹ̀yin pásítọ̀ tẹ bá ṣe ń pray fún one Nigeria, tẹ́ ṣe sọ pé kí Nàìjíríà dáa, tẹ́ ṣe ń pray fún one Nigeria, ayé yóò ní dáa tìrantìran. Stop praying for Nigeria again. Stop praying for one Nigeria. Let's do the needful.